Tó béèrè lọ́wọ́ mi, ṣé ó rí bẹ́ẹ̀ ni? Ẹ̀ṣẹ̀ tó wá kọ́ mọ́rì bí ẹni pé fẹ́ lọ jà ní outside the border, ẹ lọ lé Ìgbòho láàrin òru, ẹ ń lo cartridge rẹ gbọ́ nǹkan burúkú tí ò yẹ ká. Oh my God!
Òru yẹn bad.
July 1 orí kan náà, mo dẹ̀ ti sọ fún kó tó ṣẹlẹ̀. The boy was not there.
Ẹ sọ fún Ìgbòho.
Mo ti sọ fún pé July lè máa le. Mo pè láti Dublin. He was my son. He's my spiritual son. Kólúwa kẹ́ Baba Akintoye.
Sunday Igboho.
Yes, let me open up for you. Mo máa wà nídìí nǹkan tó bá dá ní o ṣe bàjẹ́.
Bàbá, jẹ́ pé Yorùbá Nation ń bọ̀ nìyẹn o.
Yorùbá Nation máa wà. Mo ti sọ sínú prediction 2022. Ṣé báwọn tó ń dùn wá ní ẹ̀ náà lélẹ́yìí? Tí Buhari bá ti lọ sọ́nsìn, tí Babangida ti lọ, tí Abdulsalam ti lọ, èyí náà ti wà lórí abẹ́bẹ́, Ọbásanjọ́ náà ti lọ.
Ta ni ó wàá pa ní Yorùbá Nation sà?
A máa ṣe meeting lórí table ní, kò lè síjà. Tinubu ló máa jẹ́ chairman níbẹ̀.
Àkànbí.
Adékàkà fi gbogbo ẹnu máa sọ̀rọ̀ lẹ́yìn fẹ́. Ẹ máa ń gbẹ̀bọ̀n sórí èèyàn láti máa yọ ẹ̀jẹ̀ jáde láìsí kíní kan.
Abẹ́kẹ́ bá gbé wọn débẹ̀ ńlé ni wọ́n lè mọ̀ náà ni.
Kò sí nǹkan tó lè yí Yorùbá Nation.
Ọ̀pọ̀lọpọ̀.
Nàìjíríà ti expire ní 2014 nígbà tí ọ̀dẹ̀ tó lọ́ọ̀bẹ̀ dání tí ò lè gé ṣu.
100 years ti pé.
Wọ́n ṣẹ̀ wá gbẹ̀yìn wá tó lè báṣubàṣu tíyàwó ẹ̀ wá ń sọ̀rọ̀ bí ọ̀sán yìí. Don I know what my wife, my husband to go to jail you. Ẹ̀bùn kankan ní Daddy Showkey kẹ̀ ó wá gorí igi kiri fún campaign. Ah, mi ò mọ̀ bóyá Goodluck ń lọ́pọ̀. Òun wáyé tó máa bá ẹ̀ campaign lọ pé Daddy Showkey.
Bàtà dọ́dọ̀ yín bí èmi yìí sì mo ti rí nọ́mbà bíi 37 in number, bóyá àwọn tí mo bá nìyẹn o, wípé tí ó fẹ́ ṣínà, fẹ́ jẹ́ kọ́lọ́run bá wọn sọ̀rọ̀, wọ́n mọ ìrìnàjò ayé wọn. Ẹ àwa sì ń gbọ́ lẹ́nu yín pé church ò ní mí nì irú èyí táwọn Adébóyè, gbogbo àwọn olórí ẹ̀sìn jíò tí wọ́n ṣe 24/7 with God, kò jọ yín lójú.
70 days of fasting.
Ẹ ń ṣiṣẹ́ tọ́lọ́run rán yín bẹ́ẹ̀ ṣe ṣe ó yà wá náà lẹ́nu bá ṣe ń débi yẹn pẹ̀lú nǹkan tó mú wa máa débi gbogbo ìgbà ìyẹn. Question kìíní ta fẹ́ kẹ́ ẹ sáré bá wa fẹnu bà ká tó máa.
Ẹ ti bèrè question tó pọ̀, báwo ló ṣe máa fẹ́ number 32 question yín ní not question yín ní.
Nǹkan tó kù, bàbá, òun ni pé gbogbo àwọn tí wọ́n deport láti òkè òkun wá padà sí ìlú yìí, kí ni plan ìjọba fún wọn? Kí ni àwọn nǹkan ọ̀rọ̀ ètí ṣe ìfojúsùn yín ètí ìjọba láti ṣe fún àwọn ènìyàn wọ̀nyí kí wọ́n lè gbé ìgbé ayé ìdẹ̀rùn?
Thank you, sir. It's in the pipeline now. Government want to build houses just like Jakande estate to all the 36 states. 1,000 stories high rise everywhere. Then àwọn tó dé wọ̀nyí tí wọ́n deport wá láti America, láti Germany, láti Dublin, láti everywhere. Wọ́n nílé, ilé kan náà ti lọ tẹ́lẹ̀. Ilé kan náà ni wọ́n send Western Union sí. So ogun ọjà wá, ogun kọ́ ló displace wọn, wọ́n gba visa tó ń lọ ni. Lẹ́gbàá tó dẹ̀ dọ́hùn náà, wọ́n wá rí i pé wọn ò tètè gbàwé, wọ́n dẹ̀ ní kán máa lọ́ọ̀lù wọn. Wọ́n dẹ̀ sọ wípé wọ́n ní tíwájú ò bá ṣe é lọ, Èyí ṣe padà.
èyí ṣe padà sí.
Lẹ́nu ìwọ tó wà ń sìn àtẹ̀mí tí mo wà ń bí ń sìn, àbí ọmọ níyì tó wà ń bí àti ojú tó lé.
Alóore.
Àlóore tó bá deport rẹ̀ wá láti irú Canada, á máa lọ sọ́yọ́, bàbá wa ń bẹ̀ jẹ́jẹ́.
Sàárẹ̀.
Ó wà ní sáré ń bẹ̀, á lọ jòkó, wá tó kọ́ ọkà, á jẹ kọ́, á jẹ gbogbo ẹ̀, á dẹ̀ wọ́n á tún á blend mọ́ wọn. Tá a bá padà lọ́lé láyé ọjọ́ ẹ̀, ludo àti draft la máa fi ń bẹ̀rẹ̀ àti ògùrọ̀. A máa bá àwọn tó wà ń bẹ̀ faranura faranura díẹ̀, then a blend. Ó pé ìjọba kọ́ ló rán wọn lọ, ìjọba kọ́ ló máa retí wọn tó bá dé. Nígbà tí wọ́n dé, wọn forí lé Aláùsà, wọn ò dẹ̀ forí lé church. Ẹ̀ṣẹ́ la nínú wọn tó wá sí church yẹn tó náà jìnnà gbọ́ àlórí alẹ́ tó bá dá dúró tó lọ fẹ́ wọ mọ́tò ẹ̀.
Rárá.
Ẹ̀ time yẹn ti kọjá. Tá ń ká àwọn èèyàn sí ají camp tó ń bá wọn sùn rádaràda, tó ń bá ká àwọn èèyàn wá láti Somalia àbí Saudi tí wọ́n léèyàn síbí, níjọba lè take care àwọn. Má tún fìyẹn léjọba lórí lẹ́lẹ́kejì torí ẹ̀ fẹ́re fún Tinubu. Gbogbo yìí náà lẹ́ ń lé léré ayẹlẹ́ oníkàjèkúrú kó tán. Àwọn ní alákọ̀ọ́rí tó ṣe kí ni ó tún gun ọwọ́ ẹ̀ sáwo. Ẹjọ́ àwọn tó bá dé, Olúwa fún wọn ní ìtura. Tó bá dé, kó forí lé bàbá wọn, torí kò sẹ́ni tí ò ní lé. Wọ́n bá lé mi lẹ́kọ̀ọ́ yìí ń sìn, ṣé kí n tún lọ pé Ayédàtiwa pé wọ́n máa lé mi lẹ́kọ̀ọ́ ẹ̀ kí ni? Àhá, Àbí kíkan wọ ayé wọ́ọ́rọ́wọ́. Wọ́n lé àwọn ọmọ gbẹ́kẹ̀ ní alábà ọ̀rọ̀ lọ́hùn tó ń lé wọn sí délé bí ilé bàbá wọn already. Wọn forí anywhere àbójẹ́ Zion níbi tí bàbá wọn ti lọ, wọ́n máa súnlẹ̀ ní church ńbẹ̀. Wọ́n á dẹ̀ máa wọ́ ewé gbúgbúrú àti ewédú sínú abọ́ fún wọn. Tó wọn bá ti ní wọn lè jẹ nǹkan tí torí ọjọ́ tó mọ bá dáyé, nǹkan tí aṣọ tó ń bá nílé náà máa fi ráǹpù ẹ̀. So bó ti ṣe rí nìyẹn. Ẹ má tún fìyẹn tún dá họ́wù họ́wù míì lẹ̀. Ẹni tó bá dẹ̀ jẹ́ tó bá dé bẹ́ẹ̀ yẹn kẹ̀rẹ́, Ọlọ́run á bá wáṣẹ́ fún. Ẹlòmíì wà tó yẹ kó lọ sí Britain, ẹlòmíì wà tó yẹ kó gbé Bauchi tí ò wó dáadáa tó forí lé Britain. Nígbà tí wọ́n dẹ̀ lé kúrò ní Britain, ó lóun fẹ́ lọ farapamọ́ sí Bauchi, ibẹ̀ ló ti di secretary governor. Tó bí tó gbọ́ yẹn kò wó dáadáa. Ẹlòmíì wà tó yẹ kó wà ní Calabar, nígbà tó yẹ pé Canada kó wà pẹ̀lú sí ó forí lé Canada. Nígbà tó dáhùn tó bẹ̀rẹ̀ sí l'accident tó ń lò tó ṣe gbogbo ẹ̀, ó ṣe wá padà, ó lọ sọ́dọ̀ Calabar, ó lọ wá káàbù ńbẹ̀ ibi tó ti gbé ìyàwó governor. Tó now, what do you do? Òun lè tẹ kọ̀ǹpútà, òun lè ṣe gbogbo ẹ̀. Òun lọ sí State House, òun lọ sí. So ibi tó rí bá dání sí là ń gbé. So ẹni tó bá ṣì misplace tí ò rí bí lọ, kó padà sẹ́yìn, kó tó wá tún tò dáadáa. So that is it. So gbogbo àwọn tó dẹ̀ padà wáyé náà, coming back home, ẹ̀ ní padà wá kú o, ẹ̀ dẹ̀ ní padà wọ wàhálà o, ẹ̀ ní padà wọ gbèsè o. Then ẹ plan well. Agriculture wà tàfẹ́yàn sí bẹ́ẹ̀ ṣe dé, ẹ̀ wálẹ̀, ẹ̀sìn ẹlẹ́dẹ̀, ẹ̀sìn ọ̀yà, ẹ̀sìn gbogbo nǹkan tí ẹ lè fi ṣe kíni tẹ lè fi jẹun. Owó tẹ mú dání wọ̀nyẹn, ẹ ṣẹ, ẹ má tún jẹ́ káwọn yẹn gbá yín lójú, torí àwọn tó wà níbi ti jingiri kẹ tó dé o, agbárí ti pọ̀ jù. Tó bá dé Ojú Ẹlẹ́gbàá ìsàdé wíwẹ̀ wàrà àwọn èèyàn tó bàtà máa kọ́ bẹ̀rẹ̀ wèrè yìí, àwọn èèyàn kàn wá báyìí lórí ìdúró. Wọn náà wá láti Ejìrìn, wọ́n wá láti Ọ̀yọ́, wọ́n wá láti Òṣogbo. Ẹni tó wá bá ní Agége, wọn bá ń lé gbogbo ẹ̀ láṣẹ bẹ̀rẹ̀ tí ọmọ yìí ṣì wà ní kékeré tó ṣẹ̀ ń bímọ díẹ̀ díẹ̀ díẹ̀, bọ̀dí ó ti di ńlá, ó di irọ́ tí ń gbódìdí èèyàn sọnù ń sìn. Má dẹ̀ wọ mọ́tò wọn gba sẹ́rìn lọ́wọ́ ẹ̀, wọn lọ ta mọ́tò ẹ̀. So bó ṣe rí nìyẹn. Kò sí baálé ilé kan lè ní sìn tó lóòótọ́.
Kò sí baálé
Kò sí baálé ilé kan ní Nàìjíríà Tó lóòótọ́.
tó lóòótọ́.
Kò síbi tá a ti rè lólóòótọ́ kan ní Nàìjíríà mọ́, nínú church, nínú ilé, ní mọ́sálásí, gbogbo ẹ̀rọ ni.
Bàbá, ṣé kìí Ṣé kìí ṣe
àbí?
Torí àtijẹ́ ni.
Ṣé kìí ṣe level of poverty?
No, tó ìgbà tó bá yẹ level of poverty, bàbá wọn ló yẹ kán pa. Ibi tó ti mọ̀ pé wàhálà ti wà ní pé nígbà tó bá wá dé church tó ń sunkún gbàdúrà, tó dẹ̀ fi bàbá ẹ̀ lẹ̀ sílé, kí ló ń sunkún sí nínú ògiri ń bí yìí? Kí ló fẹ́ rí gbà ń bẹ̀? Olúwa lòun ò gbélé tán fọwọ́ mọ́ wọ́n á dorí ẹ̀ mú. Ah, kò lè work. Ó wá ń sọ fọlọ́n kó ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Ṣé ẹjọ́ rí ẹjọ́ ládéhùn ni? Ṣé ẹjọ́ ládéhùn, ẹjọ́ fẹ́ yàwó ni? Odó yàwó ẹ̀ dákú sí, ó sick. Àtọ́jọ́ tó ti ń do tí ò sick òru kiri, wọ́n ní kọ́lọ́ bá gbógun owó ìgbògi. Wọ́n tún wọ ẹ̀jẹ̀ tó bá yàn sùn, ẹ̀jẹ̀ òtí ẹ̀ tútó níbo la ti fẹ́ rẹ̀ jẹ̀? Tó bá wọ bẹ́ẹ̀dì, wọ́n ti dá o kílẹ̀ tó ṣú. Ọmọ mẹ́jọ, ọmọ mẹ́sàn-án, ọmọ 10, ó fẹ́ ta ọmọ ni, ó fẹ́ pọ̀ ọmọ jẹ ni, ó wá jẹ́ bí ẹlẹ́dẹ̀.
Lọ́kàn ń bíjọ.
Ó kàn bí wàhálà sọ́run ìjọba ní. Nígbà táwọn China máa fi níláárí, they peg child rearing to two for about 150 years.
Tó wọ́n lọ bí ju méjì lọ.
And they obey it. Now they are now saying they should go more because they don't have people to inherit all these things. Tó bá mú iye tí Buhari bí, Babangida bí sí, tó bá mú ó dìgbà tó bá kúkú tó kọ́ mọ́ wa, tó bá mú iye tí Abdulsalam bí, tó bá mú iye tí Atiku, Òbí tó lóhùn ní bàtà méjì, nǹkan tí kìíní kọ lẹ́nu, nǹkan tí yá Goodluck Jonathan fi mú wa lòbí náà tún lò. I didn't have shoe, I didn't have thing, I didn't wọ pátá, I didn't wọ ṣòkòtò. Níbo la fẹ́, níbo yóò ìfẹ́ gbé wa dé?
Irọ́.
A zoologist, ẹni kan tó kọ́ nípa Buhari, ẹni tó lé ẹ kúrò lórí tó ráyè kó bàtà, tó lé ẹ bí òkú rọ́bà olódùn ẹ pé ó kú. Ìwọ ẹjọ́ ń fẹ́ ìyàwó kan tẹ́lẹ̀ ni, ó rán ẹ school ni. Gbogbo gọ́fìmẹ̀ntì wọn pin mọ́ra wọn, ṣe governor, wọn ṣe tìbí ìkan ní mo ṣe governor báàdì lẹ́nu ọjọ́ 3, wọn lé fún yàrá méjì. Ẹ jẹ́ ká bẹ àwọn Nàìjíríà kan yí padà.
Ẹ dá léṣẹ́ lẹ̀, dá oko lẹ̀, dá gbogbo ẹ̀ lẹ̀. Ẹ ní kó ìlọ́rọ́ mélòó làwọn èèyàn fẹ́ jí. Ọ̀rọ̀ wa dàbí olówó tó rí ẹni tó ń tọrọ owó lẹ́gbẹ̀ẹ́ títì, tó mú lọ lẹ́kọ́ ní kó máa supply bread. Ó ní kó máa kó bread kó lọ máa tà, ẹ kó máa mú 10% wá fóun. Nígbà tó máa ta bread fọdún 2, ó wá sọ fẹ́ nìyẹn pé ẹ sà, òun ti ní problem kan ṣe, òun ní lè rí tó owó oṣù yìí mú wá. Ah, commission 10% ó ní kó máa mú wá. Ìwọ kọ́ ló ní búrẹ́dì ìpọ́n, ní kó lọ máa tà á ní wà ní òkè. Ẹ mú 5% wá, lóun ò ní mú 2% wá ní òkè, má worry, eléyìí tó tà yìí máa kó lọ, then má wọ factory yẹn mọ́. Ó ní no, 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 ẹgbà òun jèrè, òun jèrè, òun jèrè, òun jèrè. Ìyẹn làwa èèyàn. Haggai 1, Haggai 2, Malachi 1, Malachi 2, Malachi 3. Ó ní tí bẹ́ẹ̀ bá pè mí ní Ọlọ́run yín, ó ní ọlá mi àdá. Dẹ̀dẹ̀ bá dẹ̀ pè mí ní Ọlọ́run yín, ṣé àgbò tẹ gbé wá yìí, ṣe lè gbé lọ sọ́dọ̀ baálé àdúgbò yín? Malachi 2. Ah, we are grateful láéláé. We are too ingrate ni wá. Lẹ́tọ̀ bá wo Proverb 17 verse 13 to round it up. And then Proverb 16 1 to 5. Then only in Revelation 22:11, ó lè mí bọ̀ kánkán láti san fún olúkúlùkù. Ah, tó bá pé Nàìjíríà lè yí padà, ká fi ọwọ́ fellowship àlàáfíà dìra wa mú, ìlú yìí máa dáa o. Ìlú yìí dá, Ọlọ́run kẹ́ wa o. Ìyẹn ni mo fi ní kó má gbàdúrà fún Nàìjíríà. Nàìjíríà ò níṣòro, àwọn tó wà nú ẹ̀ ló níṣòro. Nǹkan díẹ̀ ò tó wọn. Tí Nàìjíríà bá fẹ́, tí Yorùbá, tí British bá fẹ́ gba Nàìjíríà ṣiṣẹ́ láyé ọjọ́ yẹn, the last interview is buffet. Wọ́n tẹ́ oúnjẹ sórí table. Your last interview nìyẹn. Wọ́n máa mú ní kọ̀ọ̀kan. Then àwọn tó bá máa já yẹn, wọ́n á to abọ́ ákún, meat pie, ẹyin, dòdò, ìgbín, ẹran. Tó bá yà, wọ́n nílè jẹ tán. Wọ́n máa bèrè lọ́wọ́ waiter, "Do we have anything to take this thing home?" So wọ́n á fún o ti fail exam yẹn ni. Báwo ló ṣe dùn ẹ́ kí n máa ní kó Buhari dùn mí? Àjọjọ́ rẹ ni.
Ikú Buhari ò dùn yín.
Mi ò tẹ̀ mọ̀ pé èèyàn kú.
Okojewe Alani unbelievable.
But ẹ feel bàbá Síkírù Adétọ̀nà, ẹ feel yẹn.
Náà tó lódòdó bá dìbì kan mú, wàá ráyè sùn dáadáa. Ah, ó sòótọ́ fún Yorùbá náà. Ọpẹ́ tí Síkírù ti sòótọ́ fáwọn èèyàn.
Bàbá ṣáà tó lè ríru wọn.
A máa rí, Ọlọ́run ló dá gbogbo èèyàn. Tọ́ba ní kò sí irú eléyà kan fi dẹ́rù bàyàn ni. Olúwa ti lè fi sínú ẹnìkan sì tó ń bọ̀. Ṣe bẹ́ẹ̀ rántí pé Isaiah kì í ṣe Isaac kì í ṣe èèyàn, áńgẹ́lì ni. Àwọn mẹ́ta ló lọ tó ń lọ, àwọn méjì ló pàpàdé Sódómù, then wọ́n gbé ìhun sínú èèyàn. So that is, a lè rírun wọn sá, a lè rírun wọn sá.
Bàbá, ẹ ṣé, ẹ kú ọgbọ́n, ìmọ̀ yín ò ní dọ́bà o.
Thank you, sir. Thanks, Ah, lè sọ tí mi ò bá ti ṣe jìbìtì.
Bàbá,
Mi ò ní ìdádúrà, mo ti ní kó má gbàdúrà fún mi.
you are extraordinary. The way God created you.
Thank you, sir. Thank you, sir.
Oh, the Nostradamus.
Èyí rọ́mọ màá fi ajẹ́ra mi máa ní kò máa kírètì mi.
Eh?
Mo róbìnrin lo òyìnbó, mi ò fọwọ́ kàn. Mo róbìnrin Áfíríkà, mi ò fọwọ́ kàn. Mo rówó lówó, mi ò fọwọ́ kàn. Then mo rí owó church, mi ò débẹ̀. Then mo dẹ̀ ń sọ oúnjẹ mi fúnra mi. Then ìgbà díẹ̀ tí n bá ti ní ó ti tó mi, mi ò fẹ́ nǹkan púpọ̀ torí mo rò pé máa kú. So kí ni mo fẹ́ ṣe jàlàjàlà fún?
Ha!
O lè dénú ọgbà yìí tí o lè mọ̀ pé èèyàn travel, mi ò gbé mọ́tò mọ́lẹ̀ o. Eléyìí tó wà mí ṣe bí bá pa méjì, mo lè ta kan, mo lè ta ní ṣíṣì kí n fi ra gàrí àti ọ̀gẹ̀dẹ̀ dúdú, kí n dẹ̀ rẹ́ rodo sínú ẹ̀, kí n máa jẹ nǹkan mi. Ẹ jọ̀ọ́.
Dr. Prophet Marcus.
Ó tiẹ̀ lè yọ dọ́kítà kó fi Marcus nìkan lẹ̀, kò sí nǹkan tí kò tó wọ́n díẹ̀.
Ha! Bàbá yìí, ìtú bàbá ìta ni wọ́n o. Ìtú bàbá ìta ni wọ́n. Ah ah! Ọlọ́run lòdù wọn ni.
Àfi bí èjì.
Ah, ẹ ní bàjẹ́ bàbá. Ẹ ṣé, ẹ ṣé, a máa rí yín bá.
Thank you, sir.